Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín, èèyàn ìbá dàbí Ọlọ́run, wọn ìbá pé kójò má rọ̀, wọn ìbá ṣàyè bá ṣe fẹ́. Ah, very quick one. Ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáyé, ẹ rí mi ò gbọ́dọ̀ pẹ́ púpọ̀ ní ọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí ẹ ti rí lọ́rùn mi. Inú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Oríyọmí Hamzat, àwọn olólùfẹ́ òdodo, àwọn tí wọn kì í ṣọ̀tá ìlọsíwájú, inú wọn ti ń dùn mọ́ ṣe rí mi. Wọ́n fẹ́ gbọ́n tí màá sọ. Ìdàkejì náà, ẹ Ọlọ́run ó tù yín nú. Ìkéde pàtàkì fún gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ òdodo. Oríyọmí dé, òdodo dé nípínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo ìjọba ìbílẹ̀ 33 tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, 33 local government. Mo wá láti sọ fún yín pé a dúpẹ́ fún Ọlọ́run. Àsìkò ti tó fún wa báyìí láti bọ́ sínú aṣọ tí mo bọ́ sí ìkẹmúyẹ, láti máa lo aṣọ yẹ́lò wa o. Àwa la sọ ń jò ní pé ẹsẹ̀ wọ́rọ́, ẹ káraró níbi à ń lo aṣọ àbí fìlà yẹ́lò. Ẹ lè ti máa lo aṣọ yẹ́lò yín báyìí kí gbogbo wa padà sí ìpàdé ward meeting and local government meeting. Kódà yẹn tó bá jẹ́ pé ọjọ́ ọ̀la ilé ń ṣèpàdé yín, ẹ lọ sí meeting lọ́la. Security is guaranteed ní gbogbo ibi tẹ́ bá ti ń ṣe meeting yín Accord. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kinní kan fún yín. Ẹ má tọ́jà, ẹ má bá àyàn jà, ẹ má sọ̀rọ̀ òdì síyàn kankan, ẹ má jẹ́ kí n gbọ́ pé òun ló kọ́kọ́ tọ́ wa, òun ló kọ́kọ́ sọ eléyìí sí wa, ló jẹ́ kí eléyìí ṣẹlẹ̀, kí eléyìí ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ṣé mọ̀ pé ẹgbẹ́ Accord kì í ṣẹgbẹ́ jàgídíjàgan? Ẹgbẹ́ Accord kì í ṣẹgbẹ́ wàhálà. Àwọn èèyàn tá a dẹ̀ wà ń bẹ̀, a kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣe oníwàhálà. Ọmọ yín tí ẹ fà kalẹ̀ kó díje láti dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, òun náà kì í ṣe oníjàgídíjàgan. Ó kàn jẹ́ pé kì í gba ìrẹ́jẹ, kò dẹ̀ fara mọ́ ìtẹ ojú ẹni mọ́lẹ̀, ìjẹgàba. Ó tán. So tí ẹ bá rí àwọn tó ń ṣe jàgídíjàgan, wọn kì í sara wa o. Tí ẹ bá rí àwọn tó ń dàlúrú, wọn kì í sara wa o. Ẹ jẹ́ kí àlàáfíà jọba. Ẹ má du steering mọ́ Ọlọ́run lọ́wọ́, torí pé Ọlọ́run nìkan òun ló lè yan olórí. Mo wá fẹ́ kẹ́ ẹ tú jáde báyìí, ẹ̀yin Accord member ní gbogbo 33 local government. Ìpàdé ward yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ wọṣọ yìí, aṣọ yẹ́lò yìí, ẹ wọ̀. Ẹ rí i pé tó wà lọ́rùn mi, Adeleke ní lọ́ṣùn, Oríyọmí lọ́yọ̀ State. So à ń kéde lọ́wọ́ pé gbogbo ẹ̀yin toríyọmí Hamzat ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ẹ̀yin toríyọmí Hamzat ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ lọ dìbò fún Adeleke. Campaign tọ̀ṣun ti bẹ̀rẹ̀, tọ̀yọ́ ni ò tí ì bẹ̀rẹ̀. A lè fi gbogbo ẹnu sọ báyìí pé ẹ lọ dìbò fún Adeleke. Adémọ́lá Adeleke lóríyọmí Hamzat endorse, òun ni kẹ́ ẹ bá mi tẹ̀ka fún. Adémọ́lá Adeleke ni ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kéde wípé ó di gómìnà pẹ̀lú àsíá ẹgbẹ́ Accord àtàǹpàkò. Oríyọmí Hamzat ní ẹnì kejì tí wọ́n ó kéde pé ó di gómìnà pẹ̀lú àsíá àtàǹpàkò tí í ṣe Accord, lágbára Ọlọ́run. So fún ìdí èyí, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ aṣọ yẹ́lò yín. Ẹ má bẹ́ẹ̀ nìkan jà o, ẹ má bẹ́ẹ̀ nìkan jà o, ẹ má dájà sílẹ̀, ẹ sì má bá àyàn jà, ẹ má bú yàn, ẹ sì máa bá tiyín lọ. Ẹ máa polongo ìbò fáwọn èèyàn, ẹ máa sọ̀dí tí wọ́n fi gbọ́dọ̀ tẹ̀lé ẹgbẹ́ Accord. Ẹ má bú yàn o.
Ẹ̀yin tí ẹ sì wà ní Accord tẹ́lẹ̀, ẹ má jẹ́ kán tàn yín. Kò sí ní tán lè fi tàn yín ibi tí wọ́n bá ní ẹ máa bọ̀ tí ó dàbí ibi tá a jọ wà tó jẹ́ tiyín gangan. Ilẹ̀kùn tẹ́ kàn tẹ́ wọlé lẹ́ẹ̀kan náà ó yàtọ̀ sí ìtẹ́ tò sínú òrùn kẹ́ tó wọlé. Kò sí ẹgbẹ́ òṣèlú tí kì í ní crisis. Ability to resolve the crisis ó ní àfimọ̀ ẹni tí ó bá tó láti darí ẹgbẹ́ òṣèlú. Kì í ṣe láti darí ìlú gan o, láti darí ẹgbẹ́ òṣèlú gan. Àwọn leaders wa ń ṣiṣẹ́ takuntakun. Ìyá wa Adébùkọ́lá Àjàjà, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Chairman Accord, Mr. Felix Ojo, wọ́n ń ṣiṣẹ́ takuntakun àti gbogbo àwọn tó kù. Ẹ ignore anything tó bá lè dá wàhálà lẹ̀ láàrin wa. Àjọṣe náà ni. Kò sọ́tà nínú wa, kò sí ọ̀tá nínú wa. Nígbà tá a bá jàjà inú ilé tó wá le kokoko bí ojú ogun, tá a bá wá ń bára àtájà ńkọ́, bó ló ṣe fẹ́ le tó? Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ètò burú jù ni kó jẹ́ pé èèyàn méjì ń jà sí nǹkan, ẹni tó wá bọ́ sí lọ́wọ́, kàkà kó sọ̀rọ̀ ìfẹ́, ó tún sọ̀rọ̀ wàhálà. Àsìkò ìgbà tí èèyàn méjì bá ń jà sí nǹkan ní tá a fi mọ ẹni tó bọ́ sí lọ́wọ́, ẹ máa tẹ́tí sí gbólóhùn ẹnu wọn. Èyí tí bá ń sọ pé àjọ dàrú ni o, àfọ̀n ká ni, kò ní ṣeé ṣe mọ́ o, ẹ ti mọ̀ pé nǹkan yẹn ò bọ́ sí lọ́wọ́ mọ́nu. Ló fi dàbí ọ̀rọ̀ ìtàn kan tó wà nínú Kùránì àti nínú Bíbélì, níbi tí wọ́n ti sọ pé obìnrin kan sùn lé ọmọ rẹ̀, ó pa á. Àwọn méjì wọ́n dẹ̀ jọ ní ọmọ kékeré lọ́wọ́ tí wọ́n wá ń jà sí ọmọ. Èyí tó ọmọ yìí ṣe tiẹ̀, ó ní ẹja gé. Èyí tó ọmọ jẹ́ tiẹ̀, ó ní ẹja jẹ́ ọmọ gbé lọ, tó bá dàgbà ọmọ ọmọ ìyá rẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ aṣọ yellow yín, ẹ padà sí local government meeting, ẹ padà sí ward meeting. Ọlọ́run ti ń tó. Accord ò ní problem, kò sẹ́gbẹ́ tí ò ní problem tiẹ̀. Ability to resolve it òun láfi sọ pé àwọn leaders ẹgbẹ́, leader ni wọ́n lóòótọ́. Mò ń fún yín ní gbólóhùn yìí látọ̀dọ̀ ẹni tí í ṣe alága pátápátá fún ẹgbẹ́ Accord lórílẹ̀‐èdè Nàìjíríà, Barrister Maxwell Mgbudem. Wọ́n ní kí ẹ̀yin ọmọ ẹgbẹ́ Accord nípínlẹ̀ Ọ̀yọ́ kẹ́ ẹ dúró déédéé, ẹ dúró déédéé, nítorí pé come 2027, tiwa lọ́lọ́run ó ṣe. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní wọ yellow, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ yellow. Ìjà ti dópin, ogun ti tán, olùgbàlà ti jagun mólú. 2027, òní ayọ̀ láàmú kọ, àmọ́ pa hallelujah o fáwọn Kìrìsìtẹ́nì, àwa mùsùlùmí àmọ́ sí Allahu Akbar, àtúnṣe ògo fọlọ́dúnmarè. Ẹ ṣeun o, God bless you.